Aha! Ladies and gentlemen, you are welcome to tonight's show. I want to introduce to you the ever-inspiring comedian, the NNPC, UPN, UPL, Baba Ijesha Comedy.
Èmi lẹni tó ń wú ẹlẹ́nu gbígbó epo tó ló ń tagbó ní Mùṣín, àwọn ayé fẹ́ fún lóògùn eku. Honey Mix, mo ní èmi lẹni tó ń bú ẹlẹ́nu gbígbó epo tó ló ń tagbó ní Mùṣín, àwọn ayé fẹ́ fún lóògùn eku. Sáré wá wo Ìjẹ̀ṣà nìbàdàn, kò ì jẹun, kò ì jẹun, kò ì jẹun látijọ́ tí bàrí ti kú o. Kò séèyàn tó máa lóhùn ò mọ Ìjẹ̀ṣà o. Tabarẹ́ni tó sọ pé òun ò mọ Ìjẹ̀ṣà o, ẹ fi sílẹ̀, bóyá ó ní ẹ kì í wéré. Àfàìmọ̀ bóyá TV ẹ̀ ló fọ́, àfàìmọ̀ bóyá rédíò ẹ̀ ló bọ̀, bójá àwọn ajígbẹ̀fẹ̀ wá ti rògo Ìjẹ̀ṣà o. Ẹ̀wọ̀n tọ́lọ́hún bá ti fẹ́ bá sọ̀gá, kí ni mi bá ìtún bínú sí? Ọ́nì, kí ni mi bá ìtún bínú sí o? Àbú ebẹ̀ Délé Fárótìmí apàṣẹ l'Amẹ́ríkà o, ẹ bá mi kí Gàjí Gàjí Bash, international promoter. Mo dẹ̀ kẹ́ everybody máa lọ. Mo ní ẹ̀ẹ́dẹ̀ follow mi, ẹ̀ẹ́dẹ̀ follow mi, ẹ̀ẹ́dẹ̀ follow mi, ẹ̀ẹ́dẹ̀ like mi, ẹ̀ẹ́dẹ̀ share mi. Ẹ má gbàgbé comment yín. Èmi ni Fújì ọjọ́ tó ń wí, èmi, èmi, èmi làbẹ̀dọ́ Fújì tó ń sọ tó ń sọ. Yẹn wo ẹ̀ẹ́dẹ̀ follow mi, ẹ̀ẹ́dẹ̀ like mi, ẹ̀ẹ́dẹ̀ share mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé comment yín. Èmi ni Fújì ọjọ́ tó ń wí, èmi, èmi, èmi làbẹ̀dọ́ Fújì tó ń sọ tó ń sọ. Èmi ni òbí ń bú o, èmi ni o. Èmi ni òbí ń bú o, èmi ni. Mo lémi lòbẹ̀ ń bú o, èmi ni o. Dr. Fabi. Èmi ni òbí ń bú o, èmi ni. Èmi tí mo jí wọn lórin lójú àgbo ní bàrà. Èmi ni òbí ń bú o, èmi. Èmi ní Sànní bú o, mo tí wọn ò tipẹ́tipẹ́. Èmi ní Sànní bú o, èmi. Honey Mix, èmi ní Sànní bú o, mo mọ̀ o. Èmi ní Sànní bú o, èmi tí mo jí owó wọn lójú àgbo ní bọ̀rẹ̀. Èmi ní Sànní bú o, èmi. Àwọn máa wá kí wọ́n lè mú àbò, kí wọ́n máa wá kí wọ́n lè pa. Bẹ́ẹ̀ ni sí bá réèyàn kan tó jáwó lọ wá máa wá. Mọ̀mí kún ìwà máa wá kí wọ́n lè pa. Wá máa wá kí wọ́n lè mú. Mo ní wọ́n máa wá kí wọ́n lè mú. Bẹ́ẹ̀ ni sí bá réèyàn kan.
Tó jẹ́ wúlò sọ. Bàbá wa tí wọ́n lè mú. Bẹ́ẹ̀ sí bá ríyàn kan tó jẹ́ wúlò. Wà máa wá kí wọ́n lè mú. Ẹ̀mí sọ̀kalẹ̀ o, sọ̀kalẹ̀ o, sọ̀kalẹ̀ o, Ọlọ́run àwàdà gbé mi wọ̀. Ẹ máa pé Osme, ẹ máa pé Cosme, ẹ máa pé Cosme, bàbá àjọsme, alàgbà sme, ọmọ ìjọ sme, Onimix sme, àbókí gosme, ààfin gosme, ẹ máa pé Cosme. Dá lè mú bá ní sẹ́rí tó bá ní mú tàlímù sàrájà. Dádì mi, ẹ lọ kọ sílẹ̀. Mọ́mì mi, ẹ lọ kọ sílẹ̀. Ọjọ́ tí bá kọjá, ọjọ́ tí bá kọjá, ọjọ́ tí bá kọjá ń bàdàn, àjọ máa sọmọ. Dádì mi, Onimix, ẹ lọ kọ sílẹ̀. Mọ́mì mi, ẹ lọ kọ sílẹ̀. Ọjọ́ tí bá kọjá, ọjọ́ tí bá kọjá, ọjọ́ tí bá kọjá ń bàdàn, àjọ máa sọmọ. Ènìyàn ò lè mú sóbò kó tún máa yẹ sójà.
Ènìyàn lè mú sóbò kó tún máa jẹ ṣúgà.
Ènìyàn ò lè mú sóbò sẹ́ kó tún máa jẹ àbókí.
Ènìyàn lè mú sóbò kó tún máa jẹ ṣúgà.
Ẹni tó bá mú sóbò tó tún jẹ ṣúgà sí i.
Jẹ̀dí àpò onítọ̀hún á máa wúwo.
Gbèyàn bá wá mú sóbò tán tó tún jẹ ṣúgà o.
Jẹ̀dí àpò onítọ̀hún á máa wúwo.
Jẹ̀dí ẹ̀sùn ní dùn ẹ máa pọ̀.
Jẹ̀dí àpò onítọ̀hún á máa wúwo.
Jẹ̀dí ẹ̀sùn ní tòun á máa pọ̀ jù.
Jẹ̀dí àpò onítọ̀hún á máa wúwo.
Ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ pé dáàdì mi ti fọkàn pajá o. Ẹ lọ sọ pé mọ́mì mi ti fọkàn pẹlẹ́dẹ̀ o. Ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ, àbókí, ẹ lọ sọ, ẹ lọ sọ, mọ́mì kún mi.
Mọ́mí mi ti fọkọ̀ pajá o. Ẹ lọ sọ.
Pé dáàdì mi ti fọkọ̀ pẹ́lẹ́dẹ̀ o. Ẹ lọ sọ. Mo ní ẹ lọ sọ o, ẹ lọ sọ, ẹ lọ sọ o, ẹ lọ sọ pé dáàdì mi ti fọkọ̀ pajá o. Ẹ lọ sọ pé mọ́mì mi ti fọkọ̀ pẹ́lẹ́dẹ̀ o. Ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ pé mọ́mì mi ti fọkọ̀ pẹ́lẹ́dẹ̀ o. Ẹ lọ sọ pé dáàdì mi ti fọkọ̀ pajá o. Ẹ má lísìn sí wa o, ẹ má gbọ́ wa dáadáa.
Bàṣẹ́sọ̀ lọ́kọ́ lọ rìpọ́tù ara ẹ̀.
Kọ́mẹ́díọ́lọ́jì làwàdà tiwa. Àbókí, ṣé wọ́n ti gbọ́? Ṣé wọ́n ń gbọ́ l'Amẹ́ríkà? Ṣé wọ́n ń gbọ́ ní London? Germany, London? Ṣé wọ́n ń gbọ́ wá dáadáa?
Ọmọ tí India.
Ọlárẹ̀wájú ọmọ mi nǹka, ọmọ wọn níjẹ̀fẹ́ ilé o. Àwàdà rọ̀ mí lọ́rùn dáadáa, àfi bí ẹni mímu tí.
Papi jẹ́ ti dé bàbá wàdà wẹ́kọ̀.
Ọwọ́ yẹn sà.
Papi jẹ́ ti dé bàbá
Kira.
Àwàdà ti dé.
Oh, jama'a duka, Yorubawa, Igbo, Hausawa, èmi ni Mallam Shehu.
Ẹ̀fẹ̀ tó
Introducing Bọ́jẹsà, welcome back. Báwọlà. Nǹkan ò ní ṣe ẹ̀mí ẹ̀. Yorùbá lọ sọ pé kò sí èkútélé tó máa pa àgbẹ̀ lábà tí à ní bá àkólà lórí à.
Wọ́n máa wọ̀gùn wẹ́dà kiri o. Wọ́n máa wọ̀dún wẹ́dà kiri. Mo fẹ́ máa wọ̀gùn wẹ́dà kiri o. Àbókí. Mo fẹ́ máa wọ̀gùn wẹ́dà kiri. Nígbà tẹ ò jẹ́ ń lọ́kọ́, ẹ ò jẹ́ ń lọ́kọ́, ẹ ò jẹ́ ń lọ́kọ́ ṣẹ̀wẹ́dà. N ó máa wọ̀gùn wẹ́dà lálẹ́. Wọ́n máa wọ̀gùn wẹ́dà kiri o. N ó máa wọ̀gùn wẹ́dà kiri. Nígbà tẹ ò jẹ́ ń lọ́kọ́, ẹ ò jẹ́ ń lọ́kọ́, ẹ ò jẹ́ ń lọ́kọ́ ṣẹ̀wẹ́dà. Wọ́n máa wọ̀gùn wẹ́dà. Àtàbàtìbí o Elédùmarè, mo gbé ọ̀gá. Ògo ni forúkọ yóò bàbá mi. Ẹ wà lẹ́yìn mi lọ́jọ́ gbogbo. Ọ̀tá gbógun títí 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 wọ́n fẹ́ paná. Àwọn Elédùmarè ò jẹ́ kí iná ṣe é pa. Ògo mi ni mò ń lò, kì í ṣe tiyín o. Ah! Ẹ lọ sọ o, ẹ lọ sọ, ẹ lọ sọ o, ẹ lọ sọ pé daddy mi ti fọkọ̀ pajá o. Ẹ lọ sọ pé mummy mi ti fọkọ̀ pẹlẹ́dẹ̀ o. Ẹ lọ à. Ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ sọ. Daddy mi ti fọkọ̀ pajá o. Ẹ lọ sọ, mummy mi ti fọkọ̀ pẹlẹ́dẹ̀ o. Mo kàn yà bàrà síbẹ̀ yẹn ni ò àbókí o. Orin pọ̀ lọ́kàn mi, àwàdà ò jẹ́ kí n sùn o. Ẹ pè yí lẹ́kẹ̀ẹ́, ẹ tún pè yí. Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò.
Fẹnu fapò.
Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò.
Fẹnu fapò.
Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò.
Fẹnu fapò.
Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò. Onítọ̀hún yẹn á ṣe mẹ́kò dáadáa. Lẹ́yìn ìgbà yẹn á mú kẹ́ẹ̀kì epo kan. Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò. Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò. Yẹn á ṣe mẹ́kò dáadáa. Ẹ̀yìn ìgbà yẹn á mú kẹ́ẹ̀kì epo kan. Tó bá ń fẹ́ kó yá, á mú ọ́ìlì dúdú sùn. Tó bá ń bínú, á jẹ́ kámbàdì o dídì. Fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò. Àbókí mátẹ̀gùn fẹnu fapò kéèyàn tó lè fẹnu fapò. Onítọ̀hún yẹn á ṣe mẹ́kò dáadáa. Lẹ́yìn ìgbà yẹn á mú kẹ́ẹ̀kì epo kan. Tó bá ń bínú, á mú ọ́ìlì dúdú sùn. Tó bá tún jí, á jẹ́ kámbàdì o dídì. Ẹnu bá kó kéèyàn tó lè fẹnu bá kó. Àbókí.
Fẹnubàpò kéèyàn tó lè fẹnubàpò. Onítọ̀hún yẹn á ṣe mẹ́kò dáadáa lẹ́yìn ìgbà yẹn á mú kẹ́kì epo kan. Àwàdà ló gbé mi ga, ẹni mímọ́ ọ̀la, afunfun tún funfun, akátákì tìjòyè tí dààmú ìlú, mo gbé ọ̀gá ayẹkúnú èso ànàmọ́ bí ọ̀rẹ́ kábíyèsí Elédùmarè, ẹ ṣeun àti lọ àti dé. Ọlọ́run ló ṣe kọ́mẹ́dì lọ́nà wa. Ọlọ́run ló ṣe, dádì Jésù ló ṣe, Ànábì ló ṣe, Ọ̀rúnmìlà ló ṣe kọ́mẹ́dì lọ́nà wa. Ọlọ́run ló ṣe kọ́mẹ́dì lọ́nà wa. Ànábì ló ṣe, dádì Jésù ló ṣe, Ọ̀rúnmìlà ló ṣe.